Láàárọ̀ yìí táwọn Israeli jí, àwọn Iran ju missile 10 tó lágbára gan sí ìlú Israel. Ẹ wo Iron Dome wọn ní block ẹ̀. Àwọn náà fẹ́ jẹ́ kó yé Amẹ́ríkà àti Israel pé àwọn jọ lè gba ojú ọ̀run ni. Ojú ọ̀run ló dúdú bàtàkùn tí gbogbo ẹ̀ ti ń pàdé ara wọn lókè wọn. Ọlọ́run níjà rógun o. Tá a bá wà Nàìjíríà, tá a kàn ń jánu rọ́ lásán, àwọn èèyàn àwọn eléyìí tí wọ́n ní kọjá à ń halẹ̀ mọ́ra wa o pé ẹja pàdé ẹ̀ lójú ọ̀nà àbí nǹkan. Ilé ayé ti advance gan. Ah, ẹ̀yin náà wo nǹkan òkè ní gbogbo ẹ̀ ti ń pàdé. Ètí kìíní ọ̀bẹ bábá yìí tó bí délẹ̀ gbé ìgà lọ́nu. Ọyìn ń gbóná gan láàrin Iran àti Israel gan. Iran ju, wọ́n ń ju àwọn missile sí ilẹ̀ Israel. Israel náà ń ju o, àmọ́ ètí Iran ń jù lẹ́nu àná mọ́jú máàárọ̀ yìí, in fact, ó gbogbo orí kíní àwọn tó jẹ́ drone tí Amẹ́ríkà, tí Israel lò, àwọn Iran láwọn ti já kan, wọ́n láwọn já wọn bàálù wọn náà, bàálù ogun wọn F-35, àwọn já mẹ́rin. Gbogbo ẹ̀ náà, Ọlọ́run ìjà rogun o.